Ṣèbí láìpẹ́ yìí ni ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ tí wọ́n sì ṣe àtúntò èyí tí ó gbọgbọ́n ní ẹ̀ka ti àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ń gbèrò láti wọ́gi lé ìlànà ètò ẹ̀kọ́ JSS àti SS láwọn ilé ẹ̀kọ́ girama ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé àwọn ìlànà yìí ni ó ń fa bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń kúrò láwọn ilé ẹ̀kọ́ girama ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi di wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà já àwọn akẹ́kọ̀ọ́ sí ògolo tọmọlúàbí nílé ìgbé wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí wọ́n máa jó ijó tipátipá tìkúùkù ní ìta gbangba? Kí ló ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ ọmọ ológun àtàwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ìròyìn ọ̀hún ló gbẹnu tán.
The state. I don't mean Osun State, I mean the federal government of Nigeria. Know that the people we have recruited to protect us have turned around to become our enemy. The people we have recruited to help us to safeguard our society have become threats to our peace as a people. The people we are supposed to call upon when we are under security threat have actually themselves become security threats against us.
Yes, sir.
This is not acceptable in any nation.
Yes, sir.
And it should not be acceptable in our university.
Yes, sir.
And should not be acceptable in Osogbo and in Osun State.
Yes, sir.
Therefore, the military top echelon has reached out to us. They actually came to campus this morning. Five of the soldiers have been arrested.
Good. Yes.
Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ààyè márùn-ún nínú iṣẹ́ èyí tí wọ́n ṣe lójú òpópónà. Níbi ibẹ̀ wọ́n ti ráwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Kí ni wọ́n kó lọ́wọ́? Kí ni wọ́n bá lọ́wọ́ wọn? Níbi ibo wọ́n ti fẹ́ lọ ṣọṣẹ́ kó tó di pé ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n? Ẹ fàpèrè tẹ́ẹ̀dì kẹ́ máa bá ìròyìn yìí bọ̀. Ìwọ́de alágbára ìfẹ̀hónúhàn ni ó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ gíga fásitì ti ìmọ̀ ẹ̀rọ ti ìlú Minna, èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn Federal University of Technology tó wà ní Minna ní ìpínlẹ̀ Niger, pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ti dí ojú òpópónà èyí tí ó lọ láti ìlú Minna lọ sí Bìdá. Wọ́n dí ojú òpópónà yìí pa. Kí ló dé tí wọ́n fi dí pa? Kí ni ó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀kọ́ ọ̀hún táwọn akẹ́kọ̀ọ́ fi fárígá? Ìbéèrè ọ̀hún ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí yóò máa fìdáhùn sí. Kọlọ́run mọ̀kúkú jẹ́ ká tẹ́nítìkà ní ìròyìn yìí bá dé. Arábìnrin kan rè ní ìpínlẹ̀ Katsina níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó nígbà tí ó gbìdánwò láti fi ọ̀bẹ gé ọrùn ọkọ rẹ̀. Ṣé ó gé ọrùn ọkọ rẹ̀ já? Níbi ibo lọkọ wà báyìí? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún kún fọ́fọ́ púpọ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ẹni agbójú òkun lè jẹ́ ni agba. Ọlọ́pàá kan rèé pẹ̀lú àwọn mìíràn tí wọ́n lẹ̀dí àpò pọ̀ tí wọ́n sì ṣe kò tọ́ jẹran sunkún sí lára obìnrin ẹni ọdún 13. Irú àwọn èèyàn wo rèé? Ọlọ́pàá àti àwọn méjì ni wọ́n fi tìpátìkúùkù jẹran sunkún sí lára ọmọ ọdún 13. Igi oko doríkodò, òjòjò ṣewébẹ̀ ọjà, òṣùpá ṣomi lójú rètèrètè pẹ̀lú bí èèkànkùgù òṣèré orí ìtàgé tó jẹ́ àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Olùṣọ́ àgùntàn Táíwò Adésínà, tí gbogbo ènìyàn mọ̀ sí Elégbèje Àdó, bí ó ṣe ti fi ayé lẹ̀ tí ó sì sọ wípé ó dìgbò ṣe. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn àṣeyọrí èyí tí ìjọba àpapọ̀ ṣe nínú wípé wọ́n ṣe ìlànà tuntun sí ẹ̀ka ètò àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò ṣe àtúpalẹ̀ ìlànà fún gbogbo ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pẹ̀lú bí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọ̀hún bí ó ṣe ti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n lé ní mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million, tí gbogbo wọn ò sí ní àwọn ilé ẹ̀kọ́ mọ́, nítorí pé ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó fi àyè gba ìgbàkúgbà yìí. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Moruf Túnjí Aláwùsá, nígbà tí ó ṣe ìkéde yìí níbi ètò kan tí ó ti ṣe ìṣísọ lójú àwọn ìgbìmọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ kárí ayé, ìyẹn Universal Basic Education Commission, ní ìlú Àbújá. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó pín sí mẹ́fà.
3, 3 àti 4, èyí tó túmọ̀ sí wípé ọdún 6 ni ènìyàn yóò lò ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, nígbà tí yóò lo ọdún 3 àkọ́kọ́ ní ìpele ilé ẹ̀kọ́ girama kìíní àti ọdún 3 kejì ní ìpele ilé ẹ̀kọ́ girama kejì, ìyẹn JSS àti SS, nígbà tí ó kéré tán akẹ́kọ̀ọ́ yóò lo ọdún 4 nílé ẹ̀kọ́ gíga, èyí tó jẹ́ kí ìlànà ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ 6, 3, 3 àti 4. Ó jẹ́ kó di mímọ̀ pé ìlànà ètò ẹ̀kọ́ yìí ni ó ti fa rògbòdìyàn ní ẹ̀ka ètò ẹ̀kọ́, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti parí ẹ̀ka ètò ẹ̀kọ́ ti ìpele girama kìíní, ìyẹn JSS, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní lè tẹ̀síwájú láti lọ sí ìpele girama èyí tí ó ga, ìyẹn senior secondary school, tí ọ̀pọ̀lọpọ̀ wọn yóò sì kúrò ní ilé ẹ̀kọ́ tí wọ́n sì máa rìn gbèrègbèrè káàkiri ojú òpópónà. Ó jẹ́ kó di mímọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba ni ó jẹ́ 100,000, ìyẹn 80,000, nígbà tí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba fún ti àwọn ìpele girama kínní ni ó jẹ́ 15,000, ìyẹn 15,000 junior secondary schools tó jẹ́ ti ìjọba. Òun ló jẹ́ kó di mímọ̀ pé bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n bá ti kúrò láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ta kọ́ṣọ́ sí ìpele girama kìíní, èyí tí ó jẹ́ abala èyí tó kéré jùlọ, ìyẹn JSS, bí wọ́n bá ti parí ìdánwò èyí tó jẹ́ ti JSS ọ̀hún, bí wọn ò bá ti kógojá àti padà lọ sí ìpele ti SS, ìyẹn ìpele tó ga ní ilé ẹ̀kọ́ girama, ní ọ̀pọ̀lọpọ̀ wọn yóò wò pé káwọn kúkú fi gígùn káwọn sì máa rìn gbèrègbèrè tàbí káwọn lọ kọ́ṣẹ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìlànà yìí ni ó ti mú kí àwọn akẹ́kọ̀ọ́ èyí tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ tí gbogbo sì fẹsẹ̀ gbálẹ̀ kiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣèjọba tó ti jẹ sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kùnà láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ ní orí ìlànà ètò ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń gbáradì láti rí i dájú wípé wọ́n mú àwọn ìlànà èyí tí ó gbọgbọ́ wọ ìlànà ètò ẹ̀kọ́, wọ́n sì yọ àwọn èyí tó jẹ́ bí kàńdá, wọ́n yọ wọ́n kúrò. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn kinní yìí gangan òun ni ó kúndùn ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà bíi ìpínlẹ̀ Kaduna, níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ìlànà yìí ni ó ti mú kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa rìn gbèrègbèrè. Ó jẹ́ kó di mímọ̀ pé ká ní wípé àwọn akẹ́kọ̀ọ́ èyí tó jẹ́ mílíọ̀nù lọ́nà 24, ìyẹn 24 children, ni wọ́n wọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí àwọn 24 ọ̀hún sì wọ ilé ẹ̀kọ́ girama, ìyẹn wọ́n wọ secondary school. Ó jẹ́ kó di mímọ̀ pé bó bá máa fi di wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún máa wọ ìpele èyí tí ó ga ní ilé ẹ̀kọ́ girama, wọ́n máa ti wọ mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million. Níbo wá ní mílíọ̀nù lọ́nà 4 èyí tí ó kù wà? Gbogbo wọn ni wọ́n ti kúrò tí wọ́n sì ti ń fi ẹsẹ̀ rìn gbèrègbèrè lójú pópó ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀mọ̀wé Túnjí Aláùsá ló tún jẹ́ kó di mímọ̀ pé ìlànà ètò ẹ̀kọ́ yìí ni ó ti mú kí ìlànà ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà kó di àkúrẹ̀tẹ̀, èyí tó sì jẹ́ kó di mímọ̀ wípé ó ti ń dá gbọmọgbọmọ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọn ò lọ sí ilé ẹ̀kọ́. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àbá láti wọ́gi lé ìlànà ètò ẹ̀kọ́ JSS àti SS ọ̀hún ni wọ́n yóò mú lọ síbi ìpàdé àwọn ìkàn ìkàn lẹ́ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti lọ ṣe ìpàdé lórí rẹ̀, bóyá kí wọ́n yọ ìlànà ètò ẹ̀kọ́ ti ìpele gíga ti girama àkọ́kọ́ àti ìpele gíga ti girama kejì, ìyẹn JSS àti SS, kúrò nínú ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kó bá fi lè fún àwọn akẹ́kọ̀ọ́ láàyè láti má lè kúrò ní ilé ẹ̀kọ́. Ẹ̀ka ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Uni Ọ̀ṣun, ni wọ́n ti ń tu bí ejò báyìí, tó sì ń tu sí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n tu sí wọn lójú pòròpò pẹ̀lú bí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n ṣe wu ìwà kò tọ́ pẹ̀lú ẹ̀sùn tó fi kàn wọ́n wípé wọ́n ya bo ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní já wọn sí òò gòlòtò wọn ní pé kí wọ́n mọ̀ jó. Ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún ni wọ́n lọ sí ibi tí iléègbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wà ní agbègbè Òkè Baálẹ̀ nílùú Òṣogbo. Nínú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ẹnu alukoro fún ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, ìyẹn Adémọ́lá Adésọjí, ni ó fi ẹ̀sùn yìí kan iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò ṣe ìtẹ́wọ́gbà tí ó sì ba ìwọ ọmọnìyàn jẹ́, àti wípé ìjẹgàba lórí ènìyàn lọ́nà àìtọ́ Àti wípé èyí ni ó tún tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ló fi kún wípé báwo ni àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, báwo ni wọ́n ṣe lọ sí ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ láì ṣẹ̀ wọ́n, tí wọ́n sì fẹ́ máa lo agbára wọn lọ́nà àìtọ́, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún, ẹni tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n Ọdúnayọ̀ Clement Adébóyè. Nígbà tí ó lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé iléègbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni ó jẹ́ iléègbé kan èyí tí ó jẹ́ ti aládàáni tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé. Ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí òun débẹ̀, òun rí àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ya bo ilé ìgbé ọ̀hún, nígbà tí òun rí wípé wọ́n fọ́ àwọn ẹnu ìloro àwọn ilẹ̀kùn àti àwọn ojú fèrèsé, ìyẹn wíńdò ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, wọ́n ti bà wọ́n jẹ́, èyí tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún tó fi tìpátìkúùkù wọ inú ilé ìgbé ọ̀hún. Ó wáá fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn wípé èyí ni ó jẹ́ ohun tí kò bófin mu, tí kò sì bójú mu, tí kò bá ìwọ ọmọnìyàn mu. Ó wá kẹ́dùn pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n lùgbàdì irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tó ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ọ̀hún ni wọ́n tún gba ẹ̀rọ ìléwọ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí ó lé ní 40, tó sì sọ wípé kí àwọn akẹ́kọ̀ọ́ yìí tó jóbìnrin tí wọ́n ti já sí ìhòòhò ọmọlúàbí wípé kí wọ́n máa jó níta gbangba. Bákan náà ni àwọn akẹ́kọ̀ọ́ yìí tó jọ́kùnrin èyí tí wọ́n ti nà báṣubàṣu wípé kí wọ́n máa jó níta gbangba. Ó jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá tiẹ̀ mú yín wọ ẹ̀ka iléeṣẹ́ ológun ní kòpẹ́kòpẹ́ yìí, kò dáa kí èèyàn máa fi ọwọ́ lágbá wọn ènìyàn lójú. Nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sí ìlú Òṣogbo yóò máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò kọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà láti máa hu ìwà kò tọ́ yìí, nítorí pé àwọn kọ́ wọn láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni ó ń jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ọ̀gágun Yàyà Ibrahim. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà wà fún. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ológun ilẹ̀ wa Nàìjíríà ni yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí láti fi ojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún láti fi hàn dé. Ó wá rọ àwọn alákòóso fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn South West Coordinator of National Association of Nigerian Students, NANS, ìyẹn ọ̀gbẹ́ni Adémóyè Káyọ̀dé, wípé kí ọ̀gbẹ́ni ọ̀hún kí ó wá gbogbo ẹ̀rí máa jẹ́ mi nìṣó àti àwọn tí ó jẹ́ ẹlẹ́rìí láti wá sí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà láti wá sọ ohun tí wọ́n mọ̀, èyí kí èyí bá fi lè mú kí ètò iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe kó bá fi lè fẹsẹ̀ múlẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò rí dájú wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún, bí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún, àwọn yóò fi imú wọn dánrin ní abẹ́ òfin ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe 30 oṣù kẹfà ọdún 2026 ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ààyè kan nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ wọn ní ojú òpópónà, nígbà tí wọ́n dá àwọn ọkọ̀ dúró ní agbègbè ojú òpópónà Àgọ́ sí Festac ní orí afárá tó wà ní agbègbè náà. Níbi ibẹ̀ wọ́n ti dá ọkọ̀ ọ̀hún dúró tí wọ́n sì bá àwọn ohun ìjagun bíi àáké àti àwọn oògùn abẹnugọ̀ngọ̀ tó fi mọ́ káàdì òpó ojú ìpè, ìyẹn SIM card, èyí tí ó tó 500 níye, ìyẹn 500, àti ẹ̀rọ ayélujára alágbèéká alágbélétan laptop lóríṣiríṣi tó fi mọ́ àwọn oògùn olóró mìíràn àti àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àti àwọn ẹ̀rọ ìléwọ́ lóríṣiríṣi ni wọ́n bá nínú ọkọ̀ àwọn ẹni yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ó jẹ́ kó di mímọ̀ pé ẹni alákọ̀ọ́kọ́ yìí tó ń ráwọ́ tó ní orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel John, ẹni ọdún 24, nígbà tí ẹnì kejì sì jẹ́ David Godwin, ẹni ọdún 28, ìyẹn 28, èyí tí wọ́n mú nínú ọkọ̀ wọn tí ó jẹ́ Toyota Camry XLE nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ wọn ní ojú òpópónà ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ẹnu iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí wọ́n dá àwọn ènìyàn yìí dúró ní orí afárá ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí wọ́n kó ìwé ọkọ̀ wọn jáde, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó jáde, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú àwọn inú ọkọ̀ ọ̀hún wò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di wípé wọ́n rí àwọn oògùn olóró, kó tó bi wọ́n léèrè pé níbi ibo lẹ ti rí àwọn oògùn olóró yìí, àti wípé ọ̀rọ̀ yìí gangan ló ti ní ìfurasí. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ pò wọ́n nífùpọ̀ ni wọ́n sọ wípé kí Wọ́n ṣe àwọn jẹ́jẹ́ wípé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ààyè ni àwọn, ṣùgbọ́n nígbà tí wọ́n tún fi ọ̀rọ̀ pò wọ́n nífun pọ̀ ni ó tún mú wọn ráwọ́ tó àwọn mẹ́ta mìíràn tí orúkọ wọn jẹ́ Samuel Owubokiri, tí ìyẹn jẹ́ ẹni ọdún 25, ìyẹn 25 years old. Ẹnì kejì ní Adétọ̀nà Ṣèyí, tí ìyẹn jẹ́ ọmọ 20 ọdún, 20 years old. Ẹnì kẹta ní David Chigozie, tí ìyẹn jẹ́ ẹni ọdún 25, ìyẹn 25 years old. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n tún mú pẹ̀lú àwọn méjì èyí tí wọ́n ti mú tẹ́lẹ̀, tí gbogbo wọn sì jẹ́ márùn-ún. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn márààrún yìí ni wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn Ààyè. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ohun tí wọ́n bá ní ọwọ́ àwọn márààrún yìí ní aṣọ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, àwọn àdá méjì, àáké lóríṣiríṣi, ọ̀bẹ ṣóńṣó, ẹ̀rọ ojú ìpè ìyẹn SIM card èyí tí ó jẹ́ 500 níye, 500, àwọn ẹ̀rọ ìléwọ́ fóònù lóríṣiríṣi, ẹ̀rọ ayélujára alágbélétan alágbèéká tí ó jẹ́ márùn-ún, àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àti àwọn oògùn olóró mìíràn ni wọ́n ká mọ́ àwọn arákùnrin yìí lọ́wọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn CP Tìjání Fatai, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n ráwọ́ tó àwọn afurasí yìí, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n yóò fi ojú wọn balẹ̀ ẹjọ́ lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti parí. Ó wá sọ ìfarajìn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó sí rírí dájú pé wọn ò jẹ́ kí ọ̀fọ̀n kankan kó fìrù nàgbà, àti wípé wọn yóò máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó. Wọn ò sì ní fi àyè gba ìwà ọ̀daràn kankan àti ìwà ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ó rọ àwọn ará ìlú wípé bí wọ́n bá ti rí nǹkan, kí wọ́n tètè ké sí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tó bá súnmọ́ wọn láti lè fi rí i dájú pé gbogbo wọn ni wọ́n jọ lọ́wọ́ nínú títí ọwọ́ ìwà ìbàjẹ́, ìwà ọ̀daràn àti àwọn ìwà mìíràn èyí tí kò bá òfin mu bọlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ẹ̀rọ tó wà ní Minna ní ìpínlẹ̀ Niger tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn Federal University of Technology ti Minna, ìyẹn FUT Minna, ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n bínú tán, ni wọ́n fárígá tó sì kúrò ní àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ wọn àti àwọn ilé ìgbé wọn, tí gbogbo wọn sì wá sí ojú òpópónà èyí tí ó gba Minna lọ sí Bìdá ní ìpínlẹ̀ Niger, tó sì di ojú òpópónà ọ̀hún pa àti ẹnu ìloro ilé ẹ̀kọ́ ọ̀hún, èyí tí ó fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní agbègbè náà. Ìwọ́de ìfẹ̀hónúhàn yìí ni ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ti sọ wípé àwọn afurasí alọ́kólóhunkígbe apanilẹ́kúnjayé kan tí a mọ̀ sí àwọn olè ni wọ́n ti ń da àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún láàmú, níbi tí wọ́n ti pa àwọn akẹ́kọ̀ọ́ nínú ìkọlù èyí tí àwọn adigunjalè ọ̀hún tí wọ́n lọ ṣe sí ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde nínú ìròyìn náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn ò gbà kí gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún àti àwọn èèkàn kùgù nílé ẹ̀kọ́ ọ̀hún, tó fi mọ́ àwọn olùkọ́ àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, kí wọ́n ráyè wọ inú ọgbà ilé ẹ̀kọ́ náà ní àná, àti wípé ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún ni ó tún dabarú ètò ìdánwò ìgbáradì èyí tí ó jẹ́ ti orí ayélujára tó yẹ kí wọ́n ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele kìíní sí ìpele kẹta, ìyẹn 100 to 300 level student, èyí tó jẹ́ computer based test tó yẹ kí wọ́n ṣe lánàá ni wọn ò jẹ́ kí wọ́n ṣe, nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n fi àìdùnnú wọn hàn. Ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn alọ́kólóhunkígbe ọ̀hún ni wọ́n kọ́kọ́ ya bo iléègbé àwọn akẹ́kọ̀ọ́ náà ní ọjọ́ Àìkú. Níbi ibẹ̀ wọ́n ti kó àwọn ohun ìní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tí wọ́n sì lu àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bíi bàrà, kó tó di wípé wọ́n tún gbéra ní ọjọ́ Ajé, tí wọ́n sì tún lọ jà wọ́n ní olè míì ní ọjọ́ Ajé. Níbi ibẹ̀ wọ́n ti ṣekú pa akẹ́kọ̀ọ́ kan. Èyí ló bí àwọn akẹ́kọ̀ọ́ yìí nínú pé ṣèbí nílé ẹ̀kọ́ ọ̀hún náà ni wọ́n ti ń gba owó ètò ààbò èyí tó jẹ́ 10,000 lọ́wọ́ àwọn, ìyẹn 10,000, wípé gbogbo owó ètò ààbò èyí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ní ọdọọdún, kí ni ilé ẹ̀kọ́ ọ̀hún fi ń ṣe? Ṣé kò yẹ kí ilé ẹ̀kọ́ ọ̀hún fi wá ojútùú sí gbọmọgbọmọ àìsí ètò ààbò èyí tó wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún, tó fi jẹ́ káwọn alọ́kólóhunkígbe kí wọ́n máa wá jà wọ́n lólè débi wípé wọ́n tún pa àwọn akẹ́kọ̀ọ́? Èyí ló mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kí wọ́n fárígá, tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè, tí wọ́n fojú gbà wípé láéláé àwọn ò gbà Àwọn ò ní gbà fún àwọn alákòóso ilé ẹ̀kọ́ ọ̀hún láti máa fi ẹ̀mí àwọn wéwu, láti máa fi ẹ̀mí àwọn tàfàlà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alukoro fún ilé ẹ̀kọ́ ọ̀hún, arábìnrin Lydia Lẹ́gbò, ni ó jẹ́ kó di mímọ̀ pé ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó ti bá àwọn èèkàn èyí tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò ẹ̀kọ́ sọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ ọ̀hún láti rí dájú wípé ètò ẹ̀kọ́ ni ó padà lọ ní gerege ní ilé ẹ̀kọ́ ọ̀hún, àti wípé ètò ààbò tó péye ni ó wà fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ àti níta ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Bákan náà ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń bá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sọ̀rọ̀ láti fọwọ́ wọ́nú wípé àwọn yóò gbé ìgbésẹ̀ èyí tí ó tọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn akẹ́kọ̀ọ́ yìí ṣe ni wọ́n fi dí ojú òpópónà Minna lọ sí ìlú Bídà. Èyí ló sì mú kí àwọn ọlọ́kọ̀ àti àwọn tó ń wọkọ̀ ní agbègbè náà kí wọ́n lọ gba ojú òpópónà míì èyí tí ó lọ sí ibi tí wọ́n lọ, nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n bínú tán wípé àwọn ò ní gbà kí àwọn adigunjalè kí wọ́n máa dẹ́mi àwọn légbodò ní ilé ẹ̀kọ́, lẹ́yìn ìgbà tí ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún ti gba owó tí ó jẹ́ 10,000 gẹ́gẹ́ bí owó ètò ààbò ní ọwọ́ wọn. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, kò tíì sí àkọsílẹ̀ wípé ètò ẹ̀kọ́ ni ó ti padà ní ìrọwọ́ ìrọsẹ̀ nílé ẹ̀kọ́ FUT Minna èyí tó wà ní Minna ní ìpínlẹ̀ Niger. Àdúrà ńlá gangan ni ọ̀rọ̀ yìí nígbà tí àwọn Yorùbá sọ wípé kí Ọlọ́run mọ̀jà tẹ́nítìkà, ó yẹ kí gbogbo wa máa mú àmì ṣe, torí pé ọ̀rọ̀ ló padà bẹ́yìn yọ fún arábìnrin kan ẹni ọdún 23 tí ó jẹ́ ìyàwó ilé tí orúkọ rẹ̀ ń jẹ́ Sadiya Lawal, pẹ̀lú bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó fẹ́ gbẹ̀mí lẹ́nu ọkọ rẹ̀ nígbà tí ó mú ọ̀bẹ ṣóńṣó tó fi dú ọkọ rẹ̀ lọ́rùn ní ìgboro ìlú Katsina. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina, DSP Abubakar Sodiq, ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni arábìnrin yìí ni ó fi ọ̀bẹ rẹ́ ọkọ rẹ̀ lọ́rùn nígbà tí ọkọ rẹ̀ sùn. Èyí ni ó sọ fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé. DSP Sodiq ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó arábìnrin yìí, tó sì ti ń sàpàtẹnujẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ni òun fẹ́ pa ọkọ òun. Ọkọ rẹ̀ yìí ni orúkọ rẹ̀ ń jẹ́ Jamilu Ibrahim, èyí tí àwọn ènìyàn kan lọ fẹjọ́ sùn wípé arábìnrin yìí ni ó fẹ́ dú ọkọ rẹ̀ lọ́rùn ní nǹkan bíi aago 9 òwúrọ̀ ní àgọ́ ọlọ́pàá kan èyí tó jẹ́ ti Central Market Police Division ní ọjọ́ Ajé. Níbi ibẹ̀ wọ́n ti lọ ráwọ́ tó arábìnrin yìí náà sọ wípé kí ló rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́ tó fi lọ mú ọ̀bẹ tó fi ń dú ọkọ rẹ̀ lọ́rùn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, iléeṣẹ́ ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ wípé ọrùn ọkọ rẹ̀ ọ̀hún ló ti fi ọ̀bẹ ló ti fi dúnbù rẹ̀ tó sì ti fẹ́ géjá, ṣùgbọ́n Ọlọ́run yọ ọkọ ọ̀hún wípé gògóńgò rẹ̀ ni kò tí ì géjá kó tó di wípé wọ́n gbé ọkọ ọ̀hún lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ti ń bá ṣe ìtọ́jú ọrùn rẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, arábìnrin ọ̀hún ló jẹ́ ẹni ọdún 23 tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ ìdájí ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026, 29th of June 2026, nígbà tí arábìnrin ọ̀hún ṣàdédé lọ sí ìyàrá ìdáná tó sì lọ mú ọ̀bẹ ọ̀hún tó sì fi ń rẹ́ ọkọ rẹ̀ lọ́rùn kó tó di pé ọkọ rẹ̀ gbá lọ́wọ́ mú pé a mọ̀mọ́ pa mí, ilé ayé yìí dùn ju wípé kó fi ọ̀bẹ dú mi lọ́rùn lọ, kó tó di pé ó ké gbàjarè síta táwọn ènìyàn sì dóòlà ọkọ ọ̀hún kó tó di pé wọ́n lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá wípé arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sadiya Lawal ni ó ti dúnbú ọkọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jamilu Ibrahim, tó sì ti gbé lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Níwọ̀nba ìgbà tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Katsina tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé bí iṣẹ́ ìwádìí bá ti parí lórí ohun tó fà á tí arábìnrin yìí fi gbé ìgbésẹ̀ láabi yìí ni wọ́n yóò mú arábìnrin yìí lọ sí ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ èyí tó yẹ lẹ́nu adájọ́. Ọ̀rọ̀ ló ti bẹ́yìn yọ fún ọlọ́pàá kan pẹ̀lú àwọn méjì mìíràn pẹ̀lú bí wọ́n ṣe so pàpà pọ̀ tó sì bá ọmọ ọdún 13 tó jẹ́ obìnrin lájọṣepọ̀ ní ọ̀nà kò tọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tó jẹ jáde láti ẹnu alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger, Hajiya Hadiza Kuta, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé ọlọ́pàá kan èyí tí ó wà nínú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn méjì mìíràn tó sì ń bá ọmọ ọdún 13 obìnrin kan tó sì ń bá ṣe kò tọ́ lọ́nà àìtọ́. Hajiya Kuta ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ Fún àwọn oníròyìn ní ìlú Minna ní ọjọ́ Ajé èyí tó kọjá. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó àwọn méjì pẹ̀lú ọlọ́pàá kan èyí tí wọ́n so pàǹpápọ̀ láti máa fi tìpátìkúùkù jẹran sóko sí lára ọmọdébìnrin kan tó jẹ́ ọmọ ọdún léńjeléńje, ìyẹn ọmọ ọdún 13. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí arábìnrin ọ̀hún fi síta, ó jẹ́ kó di mímọ̀ pé ọmọ èyí tí wọ́n fi tìpátìkúùkù ṣe kò tọ́ pẹ̀lú rẹ̀ yìí ní kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀mẹ́ta èyí tí wọ́n ti ń fi tìpátìkúùkù jẹran sóko sí lára ọmọ ọ̀hún, nítorí wípé wọ́n ti wá fi ẹjọ́ ọ̀hún sùn níléeṣẹ́ ọba èyí tó mójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn òbí ọmọ ọ̀hún ni wọ́n wá sí iléeṣẹ́ ọba èyí tó ń mójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger láti wá fẹjọ́ ọ̀hún sùn, nítorí wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n fẹ́ dabarú ìdájọ́ ọ̀hún mọ́ wọn lọ́wọ́. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn òbí ọ̀hún ni wọ́n ń béèrè fún ìdájọ́ tó yẹ lórí ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó di mímọ̀ wípé ọmọ yìí ni ó jẹ́ ọmọ kan èyí tó ń kiri ọjà ní agbègbè kan ní ìpínlẹ̀ Niger nílùú Minna, kó tó di wípé àwọn arákùnrin yìí ni wọ́n fi ẹ̀sùn kan mọ̀ wípé ọmọ òun ni ó jí adìyẹ wọn, èyí tó sì ń fi tìpátìkúùkù láti fi dúnkokò mọ́ ọmọ òun, kó tó di wípé wọ́n sọ fún ọmọ òun pé bí ò bá fẹ́ lọ sí ọgbà ẹ̀wọ̀n, kí ó fi ara balẹ̀ ṣe nǹkan tí wọ́n sọ pé kí òun ṣe, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi tìpátìkúùkù jẹ̀rọ sóko sí lára ọmọ náà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger, ó jẹ́ kó di mímọ̀ wípé èyí ni ewu tó rọ̀ mọ́ kí ọmọ máa kiri ọjà ní ìgboro ní àsìkò tí kò tọ́, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn arákùnrin yìí tí wọ́n ti ń ṣe ìwà kò tọ́ pẹ̀lú ọmọ yìí ni ó ti ń da ìròrí ọmọ yìí rú, kó tó di pé ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn òbí rẹ̀ wípé nǹkan báyìí lòun là kọjá, tí àwọn òbí ọ̀hún sì tara ṣàṣà lọ sí ilé ọṣẹ́ ọba tó mójútó ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger láti lọ́ọ́ fi ẹjọ́ ọ̀hún tó wọn létí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Niger ni wípé wọn yóò ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí, àti wípé wọn ò ní jẹ́ kí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí kí wọ́n lọ láì fi ara gba ọgbẹ́ òfin, àti wípé wọn yóò rí dájú pé wọ́n ṣe ìròrí èyí tó péye fún ọmọ ọ̀hún, àti wípé wọn yóò tún mú ọmọ ọ̀hún lọ sí ilé ìwòsàn láti lè ṣe ìtọ́jú tó péye fún ọmọ ọ̀hún. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó hu ìwà kò tọ́ yìí ni wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Olùṣọ́-àgùntàn Táíwò Adésínà tí ó jẹ́ àgbà òṣèré orí ìtàgé ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí gbogbo ènìyàn tún mọ̀ sí Elégbèje Àdó ni ó ti dágbére fáyé pé ó dìgbòṣe. Ó dágbére fún ayé ní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026 yìí, ìyẹn 29th of June 2026, nígbà tí ó ṣe àìsàn ráńpẹ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu òṣèré orí ìtàgé Kúnlé Afod ní ọjọ́ Ìṣẹ́gun àná ni ó jẹ́ kó di mímọ̀ pé bàbá yìí, ẹni tí ó jẹ́ ìkan nínú eré orí ìtàgé oníṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní agbọn ti Yorùbá, ni ó ti dágbére fún ayé wípé ó dìgbò ṣe. Ó jẹ́ kó di mímọ̀ pé òun fi tẹ̀dùn ọkàn fi kéde ìpapòdà bàbá Elégbèje Àdó, nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé ipa tí bàbá òun ti kó nínú sinimá àgbéléwò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ó jẹ́ kó di mímọ̀ pé bàbá òun ni ó ti kópa tó nítumọ̀ nínú eré oníṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún bíi 20 ọdún ó lé, ìyẹn 20 years, àti wípé gbogbo ipa yìí ni àwọn ò ní gbàgbé, nítorí pé bàbá òun ni ó ti jẹ́ ìkànkùgù ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Elégbèje Àdó ni ó jẹ́ ìkànkùgù ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tí ó sì gba iṣẹ́ ìránṣẹ́ kó tó di wípé ó jẹ́ olùṣọ́-àgùntàn nílé ìjọsìn kan, tí ó sì ń mú eré oníṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí tí ó gbà kó tó di wípé ọlọ́jọ́ dé ní ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026. Kí Ọlọ́run tẹ́ ẹ̀mí olóògbé náà sí afẹ́fẹ́ rere. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtẹ̀gùn ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.